Ìgbàlà ń bẹ lọ́wọ́ rẹ̀. Ìbùkún ìsọ̀rọ̀, ìgbàlà ń bẹ lọ́wọ́ rẹ̀. Àwọn ogun ọ̀run fún ìpè. Ìwọ̀n fún ìbùkún ìsọ̀rọ̀, ìgbàlà.
Jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa. A mọ̀ lóore nítorí pé ẹ dá wa sí di ọdún òní. Ẹ tún jẹ́ ká lè wà ń bí. A fògo fún yín Bàbá lórúkọ Jésù, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run, àwọn ọmọ yín ti dé láàárọ̀ yìí. Gbogbo àdúrà pé gbogbo ọkàn tí ayé wọn ń fẹ́ ìfọwọ́kàn tàbí tí wọ́n ṣetán láti gba ìfọwọ́kàn yín, Bàbá, ẹ fọwọ́kàn wọn láàárọ̀ yìí lórúkọ Jésù. Iṣẹ́ tí ó ti dàrú, ìdílé tí ò lójúmọ́, Bàbá, lónìí ẹ tún gbogbo rẹ̀ ṣe. Ọmọ, ẹ bá wa sọ̀rọ̀, ẹ̀mí mẹ́ farahàn fún wa lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí ẹ̀sìn ọjọ́ ìsinmi ti àárọ̀ yìí. Mo gbàdúrà pé gbogbo apáta Ọlọ́run ó fọwọ́ kàn lórúkọ Jésù. Láàárọ̀ yìí, mo bá yín sọ̀rọ̀ lórí kókó yìí, ìròyìn ayọ̀ fún àwọn tí ó fẹ́ gbọ́. Ìròyìn ayọ̀ fún àwọn tán fẹ́. Ìròyìn ayọ̀ fún àwọn tán ṣetán láti gbà á. Ìròyìn ayọ̀ fún àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí. Ìròyìn ayọ̀ fún àwọn tán fẹ́ gbọ́. Níbo ni ìròyìn ayọ̀ ti wá? Ìwé Àìsáyà orí 61, 60, ẹsẹ̀ 1. Isaiah chapter 60 verse 1. Níbo ni ìròyìn ayọ̀ ti ń bọ̀? Ta ló fẹ́ fún wa ní ìròyìn ayọ̀ láàárọ̀ yìí? Àwọn kan ti mọ̀ rò pé ààrẹ orílẹ̀-èdè ló fẹ́ fún wa ní ìròyìn ayọ̀. Irọ́. Wọ́n rò pé ìròyìn ajá balẹ̀ tàbí gbáǹkangbì ìròyìn tàbí oríṣiríṣi orúkọ tó ń pè é, wọ́n rò pé ó ní irọ́. Ẹnìkan rò pé ìròyìn látọ̀dọ̀ yẹn ní irọ́. Ìròyìn ayọ̀ fún àwọn tó fẹ́ gbọ́. Ta ló fẹ́ fún wa ní ìròyìn ayọ̀? Jẹ́ ká wo orí bẹ́ẹ̀lì tí a ń sọ yìí, Isaiah 61 verse 1. Ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi, nítorí tó ti fi àmì òróró yàn mí láti wàásù ìre fún àwọn òtòṣì. Ó ti rán mi láti ṣe àwòtán àwọn oníròbìnújẹ́ ọkàn, láti kéde ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn àti ìṣísílẹ̀ túbú fún àwọn òǹdè, láti kéde ọdún ìtẹ́wọ́gbà Olúwa àti ọjọ́ ẹ̀san Olúwa, láti tu gbogbo àwọn tí ń gbààwẹ̀ nínú, láti yan fún àwọn tí ń ṣọ̀fọ̀ fún Síónì, láti fi ẹ̀ṣọ́ fún wọn dípò eérú, òróró ayọ̀ dípò ọ̀fọ̀, aṣọ ìyìn dípò ẹ̀mí ìbìnújẹ́, kí a lè máa pè wọ́n ní igi òdodo, ọ̀gbìn Olúwa, kí a lè máa yin Olúwa. Lẹ́nìí mo bá sọ lórí ìròyìn ayọ̀ fún àwọn tí wọ́n ṣetán láti gbọ́. Ibí yìí láti rí ẹni tí ń mú ìròyìn ayọ̀ wá bá ni. Olúwa ni orúkọ rẹ̀. Ṣùgbọ́n níbí yìí a pè ní ẹ̀mí Olúwa Jèhófà. Ẹ̀mí Olúwa jẹ́ ohun kan pàtàkì tá a lè fi ṣeré. Ìròyìn ayọ̀ ni mo mú wá báyàn. Ṣùgbọ́n kò sí ẹ̀mí Ọlọ́run láì jẹ́ pé a ní Olúwa tàbá mú Olúwa. Láì dá Ọlọ́run mọ̀, a lè ní ẹ̀mí rẹ̀. Láì ní ẹ̀mí ẹ̀, a lè gbọ́ ìròyìn ayọ̀. Because ẹ̀mí Olúwa Jèhófà òun ló ń kéde ń bì pé ọjọ́ ìyanu tí yóò ṣẹlẹ̀ láyé rẹ, ọjọ́ ìtura tí yóò ṣẹlẹ̀ láyé rẹ, agbára amúnisìn tí yóò fi ọ́ lẹ̀, ọwọ́ tó ń tẹrí ẹ̀ ba Ọyọ́ ti fi ọ́ sílẹ̀. Ìròyìn ayọ̀ ni.
Ìròyìn ayọ̀ yìí dẹ̀ jẹ́ ìròyìn tó lágbára tó yẹ kí gbogbo wọn fọkàn sí pé ọjọ́ wo ni màá gbóhùn ìròyìn ayọ̀? Òní ni. Ọjọ́ wo ni ìròyìn ayọ̀ kàn mí náà? Òní ni. Ọjọ́ wo ni ẹ̀mí máa tú mi sílẹ̀ tí ó dá mi nídè? Ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi. Ara wòlíì Àìsáyà ni ẹ̀mí yẹn wà. Àwọn wòlíì wa tòní, ẹ̀mí ara ní ń gbénú wọn. Ẹ̀mí ẹ̀ṣẹ̀, ẹ̀mí èṣù, ẹ̀mí òróbìnrin dòrí, ẹ̀mí ìfẹ́kúfẹ̀ẹ́, ẹ̀mí olè jíjà àti ẹ̀mí ojú kòkòrò. Ṣùgbọ́n wòlíì Àìsáyà, ẹ̀mí gidi ń gbénú rẹ̀. Ẹ̀mí tó wà nù rẹ̀ wọ́n náà mọ̀. Ẹ̀mí àgàbàgebè, ẹ̀mí ìjà, ẹ̀mí jàgídíjàgan, ẹ̀mí òfófó, ẹ̀mí ọ̀rọ̀ ẹ̀yìn, ẹ̀mí mi nígbà, ẹ̀mí ṣó nìkan ni, ẹ̀mí àwò bí ó ṣe ṣe. Ṣó mọ̀ pé tí ẹ̀mí yẹn bá ń bẹ́nu ìyàwó ẹ̀, kò ní jẹ́ kó lọ. Tí bá ń bẹ́nu ọkọ rẹ, ọkọ rẹ ò ní jẹ́ kó lọ. Gbogbo ìgbà ni ó mọ fura sí ọ, ni ó mọ sọ ọ lọ́wọ́ lẹ́sẹ̀. Kò ní fẹ́ kí ìrànlọ́wọ́ wá láti ibì kankan sí ọ nítorí pé ẹ̀mí ìkórira ti wà. Àwọn kan dẹ̀ lẹ́mìí burúkú tán fi máa ń lé ọkọ wọn síta. Ọkọ rẹ, ẹnìkan pè ọ́ pé òun ká mọ́ bí ó ti ń ṣàgbèrè. Ìgbà tó dé ọlọ́njà, ìjà kọ́ wọn á lọ fọ̀rọ̀ ẹ̀ lọ́lọ́run lọ́rin. Wà á ké pọ̀ Ọlọ́run pé Olúwa gbà mí. Because bí ó bá ti ń bá a jà, ẹni tán ń lé ká, tó yẹ pé ogun ìdílé wọn ń lé. Ogun ẹbí wọn ń lé, wọ́n fẹ́ pa á. Wọ́n fẹ́ kó gba ibi tó gbà wá, wọ́n fẹ́ kó gba bẹ̀ lọ. Ó wá tún bá a jà. Ọ̀rọ̀ ìjà kọ́, àdúrà ni. Olúwa jọ̀ọ́, gba ọkọ mi kúrò lọ́wọ́ agbára tó dì mú. Gba ìyàwó mi kúrò lọ́wọ́ agbára tó dì mú. Ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi. Nítorí ó ti fi òróró yàn mí. Ìfòróróyàn ò sí lára àwọn èèyàn ọlọ́mọ lénìí. Because ìfòróróyàn wọn, ohun ọrọ̀ ayé máa ń parun. Ohun ọrọ̀ ayé máa ń sọ ọ́ di gbígbẹ. Obìnrin tó dára tàbí tí ò dára, ó máa ń sọ ọ́ di gbígbẹ. Ìfẹ́ owó àti ìfẹ́ obìnrin, ìfẹ́ ayé àti ìfẹ́kúfẹ̀ẹ́, ó máa ń sọ ọ́ di gbígbẹ. Ìròyìn ayọ̀. Nígbà tá a bá ń sọ nípa ìròyìn ayọ̀, èèyàn kan la fẹ́ jíṣẹ́ yẹn fún lẹ́nu. Tá a bá jẹ́ fún ẹ tó o bá gbọ́, tí ó bá dẹ̀ ṣẹlẹ̀ láyé rẹ, ayé rẹ ti nítumọ̀ nìyẹn. Ayé rẹ ti ṣètò ọgbà nìyẹn. Gbogbo èèyàn máa rí ọ, wọ́n máa sọ pé ìròyìn ayọ̀. Àwọn tó bá fẹ́ gbọ́ ni, àwọn kan ní mi ò fẹ́ gbọ́. Àwọn kan ní mo fẹ́ gbọ́. Ìròyìn ayọ̀ pé kó kọ́lé, ìròyìn ayọ̀ ni. Ìròyìn ayọ̀ kó ní mọ́tò tó dára, ìròyìn ayọ̀ ni. Ìròyìn ayọ̀ ni pé kó rí ògo ẹ̀ lò. Ìròyìn ayọ̀ ni pé kí ọmọ rẹ kán jẹ́ èèyàn, kán gòkè, kán mókè, kán jánà. Ìròyìn ayọ̀ ni. Ìròyìn ayọ̀ ni pé ibi tó wà tó yẹ kó ti rógòlò, wọ́n lá àyè ò ní gbọ́ ọ. Ìròyìn ayọ̀ ni ó jẹ́ ká ayọ̀ gbọ́ ọ. Ìròyìn ayọ̀ ni ó jẹ́ dọmọ Ọlọ́run, ni ó jọ dàtúnbí, ni ó jọ yípadà, ni ó jọ kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Ìròyìn ayọ̀ ni. Ẹ̀mí Olúwa Jèhófà, òun ló mú ìròyìn wá fún wa. Láti ọ̀dọ̀ Ọlọ́run dẹ̀ ni, láti ẹnu wòlíì Àìsáyà. Wo ìròyìn náà, a ti fòró yàn mí láti wàásù ìyìnrere fún àwọn òtòṣì, kì í ṣe fún àwọn olówó, fún àwọn òtòṣì. Ó dùn wá lénìí pé àwọn wòlíì wa, wọn olówó àti olóṣèlú náà máa ń wá káàkiri. Ńlọlá àwọn ẹ̀ṣẹ̀ pẹ́, lògo wọn ẹ̀ṣẹ̀ pẹ́. Because wọ́n ti fi àwọn olóṣèlú àtàwọn olówó fi ṣe ìgbẹ́kẹ̀lé wọn. Wọ́n ti fi àwọn ọlọ́rọ̀ ṣe ìgbẹ́kẹ̀lé wọn. Wọ́n á wá máa sá ti olówó bí ẹni pé wọ́n ń sá ti Ọlọ́run. Wọn ò dẹ̀ mọ̀ pé olówó ìpẹ́ yí ẹ̀yàn lẹ̀, olówó ìpẹ́ gbàgbé èèyàn. Olóṣèlú tí wọ́n bá fẹ́ dìbò, wọ́n á máa pè ọ́ mẹ́sàn-án mẹ́wàá. Wòlíì, ẹ gbàdúrà fún mi o, ẹ jẹ́ kí n wọlé o. Wòlíì, ẹ gbàdúrà fún mi o. Tó bá ti wọlé tán, o ò tún gbúrò rẹ̀ mọ́. And then nígbà tó bá ń sọ̀rọ̀, wá rò pé oníròyìn ayọ̀. Irọ́. Ìbò tí wọ́n dì lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, olóṣèlú kan tó ṣe pàtàkì ní Ìbàdàn yìí, ó rán àwọn èèyàn ẹ̀ sí mi pé kí wọ́n wá sọ́dọ̀ mi bí láti pé ká gbàdúrà fóun kóun lè wọlé. Ṣùgbọ́n àtìbẹ̀rẹ̀ ayé mi, mi ò ṣe ń fi èèyàn mímọ̀ sí ìgbẹ́kẹ̀lé. Kò ní túmọ̀ sí mi, kò ní kan pẹ̀lú ayé mi. Ò lè hàdì nǹkan máyé mi. Kò sí ní tó fẹ́ hàdì máyé mi. Because Ọlọ́run fúnra ẹ̀, ó ti fún mi ròyìn ayọ̀. Ó ti jẹ́ kí n mọ̀ pé ìgbẹ́kẹ̀lé èèyàn asán ni. Ẹni tó gbẹ́kẹ̀lé ló jẹ́ kó da láìsàn. Ẹni tó gbẹ́kẹ̀lé, ọkọ ló gbẹ́kẹ̀lé. Ọjọ́ bá jẹ́ ọkulẹ̀, wàá da láàrẹ̀. Ọjọ́ ọkọ tí ọkọ ẹ bá kú, ọjọ́ ẹ̀ ló ní stroke. Ta ló máa tọ́jú ọmọ yín? Ọjọ́ ìyàwó ẹ bá kú, ọjọ́ ẹ̀ stroke máa bẹ̀rẹ̀. Ta ló fẹ́ tọ́jú ọmọ? Ṣùgbọ́n pọ́kọ̀ kan la wáyé torí ẹ̀ la ṣe ní ká máa ṣe tó dáa.
Torí àmọ̀gbà tá a lọ, àmọ́jọ́ tá a lọ. Mo wá bẹ̀rẹ̀, mo wá ní ké, mo ní mo gbọ́ pé mo ń hàn kan lórí rédíò. Mo ti gbọ́ ń pa ẹ́ lórí rédíò pé mo máa ń ṣe ìtọrẹ àánú. Torí ẹ̀, màá torí ẹ̀ gbàdúrà fún ẹ, kò dẹ̀ máa wọlé. Mo gbàdúrà, agbàdúrà fún ọ wọlé. Ìgbà tó wọlé, tó yẹ pé wọ́n ni ó mọ̀ pé ní mi nǹkan tí ẹran tí nọ́mbà ẹ̀ mọ̀ ń lè mọ́ tó mi sítọ̀ nọ́mbà ẹ̀ mọ̀. Kí ló kàn mí pẹ̀lú yẹn? Kí ló fẹ́ ṣe fún mi? Ṣùgbọ́n àwọn wòlíì tèmi ń ti ń gbé òróró wọn, ò ní ọ̀rọ̀ wọn ò mọ̀ bá ṣe kọ̀ǹtrọ̀ ọ̀rọ̀. Láti lọ́rọ̀ kì í ṣẹ̀ṣẹ̀, láti lówó kì í ṣẹ̀ṣẹ̀, láti ní mọ́tò, láti kọ́lé kì í ṣẹ̀ṣẹ̀, láti lo ẹrokópítà tàbí aeroplane kì í ṣẹ̀ṣẹ̀, láti lọ Amẹ́ríkà, lọ Germany, lọ Canada kì í ṣẹ̀ṣẹ̀. Bàbá so lè control rẹ. Tó bá gbobìnrin PA, ǹjẹ́ o lè control rẹ? Tó bá gbà PA, tó bá lè control rẹ, tó lọ ń bọ́ ọmọ ọlọ́mọ láṣepọ̀, só mọ̀ pé ìfàmìlú rẹ ti gbẹ? Àwọn tó ń gbẹ́kẹ̀lé ẹ, tí wọ́n ń wẹ̀ bíi dáàdì wa ní Olúwa, kíá o ti ń kọnu sí wọn, tàbí ìyàwó ọmọ ìjọ ló ń kọnu sí. Àníró àwọn èèyàn bí Àìsáyà mọ́. Àwọn ṣàkùṣàkù àwọn náà kù lónìí. Àwọn wòlíì gidi ò pọ̀ mọ́. Àwọn tí wọ́n àti ọ̀jẹ̀ ló pọ̀. Ó wá wọn tó wí, ó ní màá kéde ìwàásù, màá wàásù ìrere fún àwọn kíni òtòṣì lẹ́mìí, àwọn tí ò ní náà máa ń ní. Ara tó ẹ̀pù mi gbà mo bẹ̀rẹ̀ nu, èmi ò ń wó lówó lọ, mi ò lọ ilé olówó rí. Kò sí, ò lè pè mí wálé ń wá. Kí ló ń tà nílé ẹ̀? Kí ló ń ṣe nílé ẹ̀? Gandadi, ẹ wá mọ bá ń fi tura káàkiri ilé ilé ìwo. Ìwọ ò lè dá tura rí fífún ẹ kọ́ lọ ra bí wọ́n ti ń ọmọ bí wọ́n ti ń ta tura lọ́nà àgbẹ̀ ni. Tó bá wọn bẹ̀ wọ́n á júwe fún ẹ. Ó mọ bí wọ́n ti ń ta kòkó tura rí tó fẹ́ mọ ìyálé ẹ̀sìn mọ́. Tó bá wọn bẹ̀ á júwe fún ẹ. Ó lè dá nǹkan kan ṣe. And then wà wá ní wá bo kí náà ń ṣe ń bẹ̀. Nígbà wọn tó bá ráàyè lẹ́ mọ́ ń ṣe yẹn fún. Wọn á ní wòlíì méje, ẹ tẹ̀lé mi ká lọ lé o. Ẹ wá lọ bá ń fún, ẹ wá lọ bá ń fún tùràrí o. Tùràrí wo? Ó mọ̀ pé tùràrí kan wà tó ju tùràrí lọ ni. Ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀mí Olúwa Jèhófà. Ó ju tùràrí ayé lọ. Wọn tó wí bí a ti fòró yàn mí, níta àdẹ̀yàn mi ní láti wàásù ìrere wẹsẹ̀ yẹn. Ó sì ti rán mi láti ṣe àwòtán àwọn oníròbìnújẹ́, oníbìnújẹ́ lẹ́nìí. Bóyá òróró skul san, Ọlọ́run ọbọ̀ san. Ìwọ tó jẹ gbèsè owó ilé, Ọlọ́run ọbọ̀ ṣe. Ìwọ tó ń wá ọ̀nà àti dìde, Ọlọ́run ó gbé ọ dìde. Àwọn tó ń wá ọ̀nà àbáyọ, ọ̀nà àbáyọ wà. Ìwọ tó ń wá àtúnṣe lórí gbogbo ìrìn àjò ẹ, àtúnṣe wà. Ó jẹ́ fọkàn ẹ balẹ̀, ó sì máa rí the best and best. Tó o bá kánjú, àwọn kan á lọ́kọ́ kọ́ àwọn ẹ tọkọ bá kọ ọkọ lónìí, ìyẹn kọ́ ni wàhálà. Àwọn kan ní à àwọn òkun torí pé àwọn kọ àwọn ẹ ǹgbà yàwó àwọn kọ àwọn làwọn ọmọ tí kiri. Òpùrọ́ ní ẹ, ọlọ́tí ní ẹ tẹ́lẹ̀. Ìyàwó kọ́ ẹ̀ mọtí solution nu. Ṣé bí ọtí tó mu náà tó yẹ sá lọ́mọ lọ́wọ́? Ṣé bọ́tí tó mu nu? Because ó lè mọ, ó lè wà normal kóbìnrin sáré fi ọ́ lẹ̀. Ìyẹn nìkan kọ́. Àwọn ọkùnrin kan wà tó yẹ pé kìnìún ni wọ́n máa ń jẹ́ nínú ilé. Ìta wọn á da wọn nice. Tán bá wọnú ilé, kìnìún ni wọ́n. Ẹ jẹ́ lọ change lẹ́nìí. Kìnìún wọn á ní wọ́n lọ́hùn ọmọ ọlọ́mọdé dáàdì mi wá lé ní o. Ọlọ́mọdé ọ̀wá lé o. Nítorí ẹ̀ náà ṣe ń jẹun gbé. Because tán bá jí ọ gbé yẹn, inú ọmọ rẹ àti inú ìyàwó rẹ ó dùn pé kìnìún ti kúrò nínú ilé. Wọn tó wí ń bí ó ti wà núde o. Àwọn kan inú ròbìnú jẹ́ náà wà. Ó lóun fẹ́ kéde wò láti kéde ìdásílẹ̀ fún àwọn ògbèkùn. Ó ti rí i. Ó wà nínú ìgbèkùn, ìgbèkùn àìsàn, ìgbèkùn àìní, ìgbèkùn ìpọ́njú, ìgbèkùn ojú kan. Olúwa ló máa gbẹ́. Olúwa ló máa yọ ẹ́. Ìgbèkùn ọmọ bí wọ́n fẹ́ gbégbà. Ọmọ rẹ kàn wà lójú kan. Á gbàdúrà ni wọ́n dìde. Ó mọ̀ gbọ́, tó bá ń tọrọ owó kiri, kò lè pè rẹ. Ó gbọ́n bí kò lè pè rẹ. Wọ́n bá ti gbọ́ nu jíngù, èmi ò kú ṣe jíngù lọ́dún pé mo fẹ́ rá ráìsì. Gbogbo ráìsì mo fẹ́ rá, mo ti ń rá nǹkan mi kiri. Ìwọlé mọ́ mi, mo ti rá, mo ti lọ Abẹ́òkúta, àwọn adẹ́tẹ̀, mo lọ rá tiwọn fún wọn. Eléyìí tán kan wà pé jọ́njọ́ kórè tí gbogbo bí ó wà kún dẹ́múdẹ́mú torí pé wọ́n fẹ́ gba ráìsì. No, mi ò ṣe yẹn mọ́. Mi ò ṣe yẹn mọ́. Mo ti lọ rá, mo ti lọ Abẹ́òkúta, mo lọ pín oúnjẹ fún wọn, oúnjẹ bíi 700,000. Oúnjẹ àtowó ọlọ bíi 700,000. Ẹ mo ti ń ṣèkórè tèmi lọ́nu. Àǹjẹ́ mo ṣe kúrò mbẹ́, mo lọ Agodi, mo lọ béèlì àwọn kan jáde, mo ra flour tó ń fi mọ́ ṣe búrẹ́dì fún wọn lọ, mo ra ṣúgà, mo ra yeast, àbí kí lẹ́ ń pè. Mo sára gbogbo ẹ lọ. Bí mo tún ṣe kúrò mẹ́jọ yẹn, mo tún lọ sọ́dọ̀ àwọn afọ́jú. Èmi tí ń ṣèkórè mi lọ, mo fi tàkùmá mi, mo fi di oúnjẹ lọ rẹpẹtẹ. Mo di oúnjẹ lọ, mo já gbogbo ẹ̀ sílẹ̀ fún wọn. And then ó máa ń tó ṣẹlẹ̀. Àwọn kan sọ pé Bó la fẹ́ ṣe báyìí? Mo ní ẹ̀yin èèyàn mi nílùú òyìnbó káàkiri àgbáyé, tẹ́ ẹ bá fẹ́ send owó sí àwọn afọ́jú tàbí àwọn tó wà ní Agodi tàbí àwọn abirùn, ẹ mọ́ send owó wọn sí mi o. Ntẹ́mi wà fún ni kí n gbàdúrà fún yàn, èmi ò mówó bá yàn tọrọ lọ́n láyìn. Ntí mò ń gbàdúrà ntẹ́mi sínú ó mọ̀ dí mo gbọ́dọ̀ wẹra mi mọ́. Èmi sóore tèmi ní kí n bá gba nǹkan kan lọ́wọ́ wọn. But àwọn èèyàn lé ní wọ́n á ra nǹkan ₦1 million, wọ́n á dẹ̀ gbé lọ, wọ́n á gbé page tó bá dáa lọ síbẹ̀, page tí gbogbo èèyàn ń wò káàkiri ìlú òyìnbó. And then àwọn gbé àwọn ta àwọn akọ account number wọn. Odidi pastor, ìdọ̀tí ni. Njọ́ pastor dálágbé, pastor yẹn wà nùdè inú ìgbèkùn lọ́wọ́. And then tó bá wà nínú ìgbèkùn, wàhálà ni. Ó ti ní target pé 1 million yìí tó ń bá fi ṣètọrẹ àánú tí gbogbo èèyàn bá rí, òun máa rí 10 million padà. Pastor 419, àwọn wòlíì alágbe. Wọ́n ti alọ́bì kan lánàá àti yabì kan, ayọ̀dọ̀ àwọn dìndìnrìn, akólọ́dọ̀ àwọn dìndìnrìn, ayọ̀dọ̀ àwọn odi, akólọ́dọ̀ àwọn odi, asáyà káàkiri, atúnfẹ́ tamọ́lọ́rẹ̀ ká tó ṣe kórè. Ó mọ tó wá ṣẹlẹ̀. Ibì kan wà, wọ́n ní ẹ lè gbé kámẹ́rà wá o. Ibì kan wà ní ẹni ká gbé wá, wọ́n ní ṣùgbọ́n àwọn èèyàn ti lo kámẹ́rà tó fi gbá wọn gan. Ó lọ ṣe ní gbá wọn because wọ́n ní target, wọ́n ní tán wá. Sọ pé back to sender. Irú ò ní ṣẹlẹ̀ sí mi láyé, kò dẹ̀ ní ṣẹlẹ̀ sí wọn náà. Wọn tó wí, ó ní ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn. Àwọn pásítọ̀ tó wà nínú ìgbèkùn bẹ́ẹ̀ pọ̀, àwọn wòlíì tó wà nínú ìgbèkùn pọ̀, ọmọ ìjọ tó wà nínú ìgbèkùn pọ̀. Ó ń lọ church torí tó fẹ́ dà, kò fẹ́ mọ Ọlọ́run tí wọ́n ń sọ yẹn dà nǹkan, kò fẹ́ gbàdúrà kò dà nǹkan. Kò sí tó dà láì ṣàdúrà tí ò ní lọlẹ̀, because ẹni tó sọ ẹ́ dà nǹkan rere, ó máa padà lẹ́yìn ẹ, ó sì ní ìdí àwọn ẹlòmíín. Làdúrà sí mọ́ ń continue. Ẹni tá a mọ̀ ń gbà nǹkan bíi mi ò kàn tí ẹ mọ̀ ọ́n báyìí, àjọ sọ̀rọ̀ mọ́. Àìdàkọ́ pé level tèmi ti change ju wọn lọ, tàbí kí tí wọ́n ti change tèmi lọ, ìkànnì ó ṣẹlẹ̀ ńbẹ̀. A tún nílò àti gbàdúrà ká tún mọ ẹlòmíín. Ohun tó ṣẹlẹ̀ ń bí, Olúwa ló ń fẹ́ kéde ìtẹ̀wọ́gbà fún yín, òun fẹ́ tú yín sílẹ̀, òun fẹ́ yà yín lẹ́nu, òun fẹ́ gbà yín. Ó ní àti ìṣísílẹ̀ túbú fún àwọn òǹdè. Àwọn òǹdè, àwọn wo lòǹdè? Àwọn tá a ti dè, wọn ò jára ayé, wọn ò jẹ́rọ ọ̀run. Wọ́n ń gbàdúrà kú fún wọn inú ìdènà wa. Wọ́n wà lọ́sípítù, wọ́n wà ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run, inú ìdènà wa. Tàbí wọ́n tá a de ògo ẹ mọ́lẹ̀, inú ìdè wọ́n náà wà. Àtijẹ́ rẹ̀ á ti dé, àtimú rẹ̀ á ti dé, àtijẹ́ èèyàn rẹ̀ á ti dé. Òǹdè lẹ́ni tán máa ń ti mọ́ tí wọ́n máa ti mọ́tò. Gbogbo ìgbà tó bá gbé mọ́tò jáde, kò ní gbé wọlé. Inú òǹdè ló wà. Ó nílò láti gbàdúrà nípa ọgbọ́rọ̀ bọ̀. Inú òǹdè ló wà. Wọ́n á máa ti mọ́tò, ọmọ àtìyàwó àti gbogbo àwọn àdúgbò, ọmọ bá ti gbùrùgbùrùgbùrù. Ẹ mọ̀ pé àwọn kan náà tó ń tọ̀kadà, ẹ ti rí yẹn rí, àyẹn náà tó ń ṣẹlẹ̀. Wọ́n mọ̀ bá ti ọ̀kadà ẹ́ tọ́mátì bá ti náà. Kí ló fà á? Ìkíní kan ti di ògo ẹ̀ yẹn. Kádà rẹ̀ da, àyànmọ́ ẹ̀ da, ṣùgbọ́n àdúrà rẹ̀ ò tó nǹkan. Inú òǹdè ló wà. Àwọn kan ìdí ẹ̀rọ ẹnu ni, kò sẹ́ńtọ̀n lè sọ̀rọ̀ sí, kò sẹ́ńtọ̀n lè wojú ìdí etí àánú, kò dẹ̀ sẹ́ńtì wọ́n lè fún respect. Kò sí tó lè rí wọn bọ̀ sọ̀kalẹ̀. Àwọn náà wọ́n bá yàn sẹ́rù, ẹrù orí wọn dẹ̀ pọ̀. Tí èèyàn bá sẹ́rù fún yàn, ẹni tó fọ̀rọ̀ sẹ́rù orí ẹ̀, kí ni yóò ṣe? Yóò gbé e sórí, àtúngbé e sórí. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ nu, àwọn yẹn gùdù nù dènà wà. Ọ̀rọ̀ ẹ, àwọn kan wà tó yẹ pé ìdè ahọ́n nìdè wọn. Àwọn kan wà, ìdè ẹyinjú ni. Gbogbo àwọn tó máa ń lẹ nǹkan mọ́ ọrùn ojú, a máa tún ní jọ̀kúrẹ́. Ẹ bá lọ lẹ́run irun, kí ló máa ń pè é? Irun ojú, irun kiri tẹ mọ́ rẹ̀ má wá sílẹ̀ mọ́jú. Àwọn ọkùnrin kan náà máa ń lẹ̀ mọ́jú. Wọ́n ti ń lẹ̀. Hallelujah o. Náà bá lẹ̀ ìjọ ọkùnrin lẹ́rìí wọn àti ké ó lọ báyìí, yóò lọ báyìí, yóò lọ báyìí, yóò lọ báyìí. Ìmí inú wọn 20,000 yóò fi lọ kún ojú lásán. Kí ló tẹ̀ kó wá bíi ká fáwọn tẹ̀bí ń pa? And then kan tó parí gbogbo fìlàsùtà náà, àwọn ni ó kún, ni ó kó fárọ́ọ̀sì. Yóò kàn máa pọ́n ni, yóò máa pọ́n ni, yóò máa pọ́n ni. Ọlọ́run fún yín lẹ́wà tó dáa, ẹ má lè jẹ́ wa yín. Èmi ò láti kéde nǹkan ẹsẹ̀ ni, torí yẹn lẹ́ẹ̀ máa gbé káàkiri báyìí. Bọ̀tà ń sọ fún kó mọ́ pọ̀ jù.
Àpọ̀jù rẹ̀ mọ́ ń ṣe gbogbo gèlè téèyàn bá dé tàbí sùtánà ìfàlà gbogbo ẹ̀ bá ti rí tẹ́ bá dé ti ń làágùn tí àtíkè títí ń bojú yín jẹ́, tí ibìkan yọ ń bí tó dúdú, ibìkan bí ó funfun, ibìkan bí ó red, ó yẹ kẹ́ ẹ tó rò. Àbẹ́yìn tẹ́ ẹ máa ń wọ ṣòkòtò, ẹ gbé ṣòkòtò bẹ́ẹ̀ rẹ́ẹ̀dì, ẹ má gbé bẹ̀bẹ̀ rẹ́ẹ̀dì wá ń jọ kórè o. Tí wọ́n gbé bẹ̀bẹ̀ rẹ́ẹ̀dì wọn láwọn ń sáàk ẹ̀ ń sáàk. Àwọn wèrè náà máa ń ṣe bẹ́ẹ̀. It's not a woman, normal woman bí o kì í ṣe bẹ́ẹ̀. Ó rí Mohbad, ó rí bí ó gbé ṣòkòtò sí, ó rí bí wọ́n bá dé, wọ́n bá dé ògùn sọ̀rọ̀ lẹ́yìn. Àwọn spirit burúkú ni. Ọmọ tó gentle, ọmọ tó cool, òtórí tó fẹ́ dà on sack sanwó-ajé ò dà náà jẹ́ ọ̀dà. Jẹ́ ká òbí tí a ń ka yìí, ọjọ́ jẹ́ àfọ̀rọ̀ Mohbad rẹ̀, jẹ́ ká òbí tí a ń ka yìí. Pẹ́sẹ́ kejì, láti kéde ọdún ìtẹ́wọ́gbà Olúwa àti ọjọ́ ẹ̀san Olúwa, láti tu gbogbo àwọn tí ń gbà àwẹ̀ nínú. Ó ti rí báyìí, wọ́dún tó ti ń gbà àwẹ̀, gbà àwẹ̀, gbà àwẹ̀, gbà àwẹ̀. Hallelujah o. Ẹ máa bá ń jí àwọn tó ń sùn, téèyàn bá ti ń sùn lẹ́gbẹ̀ẹ́ bá ń jí. Wọ́jọ́ tó ti ń gbà àwẹ̀, ó ti gbà àwẹ̀, gbà àwẹ̀, gbà àwẹ̀, gbà àwẹ̀, ìfun ti fẹ́ kákò. And then ìyá kan sọ fún mi nílùú èbó, ó ní 20 days ló ń gbà lọ. Ah! Ó ní kí ló lè tó bẹ́ẹ̀? Ah, ó ló lè o. Mo ní wẹ́ẹ́ bóyá ẹ̀rọ oúnjẹ gidi jẹ́ nílùú èbó. Mo ní Nàìjíríà sí ẹ bá gbà àwẹ̀ 10 days, ọgbẹ́ni ó mú ọ ni, ọgbẹ́ni ó mú ni. Ó kàn tiẹ̀ ní gbà torí àwẹ̀ ti bá àwẹ̀ lẹ̀ fún ọ. Gàrí mímu ni ṣáá. Wọn lórílẹ̀‐èdè ọ̀dà àmọ́ retí ẹ̀. Ààrẹ yín kílẹ̀tì ọ̀lọ́ta gbóhùn tó ní kókó fún àwọn tó kù díẹ̀ káàtó. Àmọ́ wò wọn láàrẹ yín lòun kò wọn láàrẹ yín dá òní kówó jẹ. Ẹ jẹ́ àmọ́ wò bọ́ ọ. Ṣé bí ọdún kan ti ń lọ báyìí ẹ títí ọdún 7 yóò dáa. Jẹ́ ká ka Bíbélì mi. Láti kéde ọdún ìtẹ́wọ́gbà Olúwa àti ọjọ́ ẹ̀san Olúwa, láti tu àwọn tí ń gbàwẹ̀ nú. Ẹni tó lè tu ẹnu òjò Ọlọ́run lọ, adarí orílẹ̀-èdè lè tu ọ̀nú. Dọ́là mọ̀ ti ra ẹ̀. Ẹ̀yin ìwé lẹ́yìn dọ́là ń pamọ́, ẹ bá ń kó ẹjọ́. Ok, ẹ̀yin ọmọ mi ń lè bọ̀, ẹ bá ń fi dọ́là ránṣẹ́ o. Wọ́n ti ẹ̀ ní ìdí dọ́là, ń fẹ́ mọ́ dọ́là báyìí. Mo ní ìdí dọ́là. Mo rántí ìgbà kan ní mo kọ́ bẹ̀rẹ̀ 2013, tí wọ́n bá fi $100 ránṣẹ́ sí mi nígbà náà, code náà dẹ̀ máa ń lò. Tí code yẹn ti ń bá ṣe mistake, tí ẹni yẹn ṣe mistake code yẹn, tí code yẹn ò gbówó yẹn jáde, máa ní ẹdínwó yín mú. Ah, máa ní madam, mi ò fẹ́, mi ò fẹ́, ẹdínwó yín mú. Mo fẹ́ fowó yín ṣe, ẹdínwó yín mú jáde, ẹ má dà láàmú lọ báńkì. Ìgbà yẹn Nàìjíríà dáa, dọ́là ọ̀pọ̀, owó rẹ̀ ọ̀pọ̀. Tẹ́nìkan bá sẹ̀ ní $100, $200 ṣe, ó ní ó dì mú, Ọlọ́run ó tẹ̀pa báńkì ni. Ó ti lé lọ́dọ̀ thousand naira, wàá tẹ̀pa báńkì ni. Hallelujah o. Ẹ̀ńtà bá dáńdè, tá a bá ti dáńdè, ọmọ ná dọ́là, ọmọ ná pounds, ọmọ ná euro, àwọn owó tó gbajúgbajà ó mọ̀ ní lọ́wọ́. Ó sàmì. Ọjọ́ mọ́ kọ́ rí dọ́là, èmi ò ní dọ́là ńlẹ́ o, torí yẹn lọ́mọ, èmi ò ní o. Sọ mọ̀ pé ó tèmi ò tó mí ná, èmi ìkówópamọ́ mọ́ ń pín kiri ni, èmi ọ̀kan tiẹ̀ ni. Tí ọmọ mi tó wà ní ibò tó máa ń wò mí báyìí, tó bá ti máa ń fi ránṣẹ́, ń tún ráàyè pín ni. Nǹkan díẹ̀ mú ó wò àwọn èèyàn mú dọ́là délé mọ́. Báǹkì náà ló ti bọ́ change ẹ̀sìn náírà ẹ̀. Á dẹ̀ máa pín, á máa tọrẹ. But wo kíní kan wà mí. Nígbà yẹn kì í jọ mí lójú, màá ní kíni, ọ̀lẹ́ni disturb mi níjàre. Because Nàìjíríà dá. So wá nígbà Nàìjíríà ti wá da nǹkan mi sìn, tí dọ́là tó ti lu náírà pa, tí Tinubu yín sọ pé òun máa yanjú ẹ̀, òun máa yanjú ẹ̀, tí ń yá agbádá arọ́ lásòrọ̀kì àti nǹkan ẹ̀sẹ̀ fi sí mọ̀ fi sí àbúrò Emefiele, nǹkan ẹ̀sẹ̀ fi sí ààyè Emefiele, Padosco, Padoso rẹ̀ mi. So now ọwọ́ ń ká ìbòsèdè kọ̀ mọ́ ibi tí ó gbégbá ẹ̀ so yé ni ó yé irú àsìkò ìta la nílò ẹ̀mí Olúwa Jèhófà wá tètè dá sọ́rọ̀ mi. Wẹsẹ̀ kẹta, láti yàn fún àwọn tí ń ṣọ̀fọ̀ ní Síónì, láti fi ẹ̀ṣọ́ fún wọn dípò kíni eérú. Ìdọ̀tí ń gbẹ́nu ilé rẹ, ọ̀nbẹ láyé rẹ, eérú ni. Òróró ayọ̀ nípò kíni ọ̀fọ̀, aṣọ ẹ̀yìn nípò ẹ̀mí ìbìnújẹ́. Àwọn ẹ̀mí burúkú lẹ̀mí yìí o. Wọ́n máa ń bá ń sọ pọ́fọ̀, tó ń sọ pé rú, tó ń sọ pé kinní kan, nǹkan ìbìnújẹ́ ni, nǹkan tí ò dáa ni. Kí a lè pe wọ́n ní igi òdodo ọ̀gbìn Olúwa, kí a lè yin Ọlọ́run lógo. Wo Isaiah 60. Isaiah 60. Isaiah chapter 60, wo verse 20. Òòrùn rẹ yóò wọ̀, òòrùn rẹ kì yóò wọ̀ mọ́. Ó sì ń bí. Isaiah chapter 50 verse 20. Òòrùn rẹ kì yóò wọ̀ mọ́, bẹ́ẹ̀ ni òṣùpá rẹ kì yóò wọ̀ ọ̀kùn, nítorí Olúwa yóò jẹ́ ìmọ́lẹ̀ àìnípẹ̀kun fún ọ. Ènìyàn ò lè jẹ́ fún ọ, tó bá jẹ́ fún ọ yóò yarí mọ́ ọ lọ. Ẹni tó lọ rán sí wa, jẹ́ n ṣàṣírí kan fún ẹ. Ẹnìkan ló mú Ọ̀ṣínbàjò mọ́ Tinubu. Ẹnìkan ló mú Ọ̀ṣínbàjò mọ́ ẹnìkan tó mú mọ́ Tinubu. Ṣé ẹ gbúrò Ọ̀ṣínbàjò mọ́? Ẹ lè gbúrò ẹ mọ́. Ṣe mọ́ rí nu. But n tí mo fẹ́ fà jáde nìyí, aláàánú kan ò tó fún ọ. Torí ẹ̀ la ṣe máa ń gbàdúrà àgbàyanu, la ṣe máa ń sin lọ́hùn níjoojúmọ́. Torí ó máa tó rẹ tí ń gbé ọ báyìí, ó máa ń rẹ̀ wọ́n. But Ọlọ́run ó tún yan ẹlòmíì fún ẹ, yóò fi ẹlòmíì lé ọ lọ́wọ́. Ló sọ pé òòrùn rẹ kì yóò wọ̀ mọ́, bẹ́ẹ̀ ni òṣùpá rẹ kì yóò wọ̀ ọ̀kùn, nítorí wa yóò jẹ́ ìmọ́lẹ̀ àìnípẹ̀kun fún ọ. Ọjọ́ àwẹ̀ rẹ wọ̀nyí yóò dé kíni? Yóò dópin. Ah, àsọjọ́ àwẹ̀ máa ń dópin. Àwọn ṣeéṣe ọmọ yẹn o, ó dijọ́ táìsàn bá gba àwẹ̀ lọ́wọ́ wọn. Wọn ò fẹ́ kí ìbùkún ọgbà àwẹ̀ lọ́wọ́ wọn. Àwọn believe nínú yẹn o. Àwẹ̀ ní ṣá Psalm 24, 23, 34, 39, 30, 120, 150, 100, one kìíní kan ṣáàmù ní ṣá pẹ̀lú àwẹ̀. But wọ́n ti bẹ́ẹ̀ wí bí Àìsáyà believe ní Ọlọ́run, ó ní àwẹ̀ rẹ̀ ó dópin. Àsọtẹ́lẹ̀ ni ìyẹn, ni pé ó ti gbàgbà gbàgbà, ó máa dópin, tí wọn náà máa jẹun tó wù ẹ́, tó máa mu tó wù ẹ́, tó máa gbégbé ayé tó wù ẹ́, tó máa rìnrìn àjò tó dára, wàá lo mọ́tò tó dára, ilé tó dáa wàá kọ́. Bí ó ṣe wá kò ní yé ọ. Ẹnìkan ní dáàdì yẹn gbé fún mi. Àìrọ èmi bò ó, èmi gan retí lọ́ọ̀rẹ́. Àwọn kan ní ṣé mo tún retí? Mo retí o. Ṣebí inú tí n bá ní fìtọrẹ ń bẹ ni ń dẹ̀ tún bá tiẹ̀ wọlé, ṣùgbọ́n kò lè jẹ́ mọ́tò orú tí òun rò ó. Tó bá fẹ́ ra mọ́tò fún mi, tó fẹ́ kọ́ tẹ̀ lọ́rùn ẹ́, mi ò ní ọlọ́jà lè tó bá jà ìtàn bá mú ọ lọ agodi nù o. Mo ń sọ pé tọ́lọ́ ń bá bless ẹ, tọ́lọ́ ń bùkún fún ẹ, a máa lọ bí mọ́tò 30 million. And then irú yẹn á dùn gùn, màá wò pé mi ò tí ì gún rẹ̀ rí. But ìlérí Ọlọ́run wà fún àwọn tí ó bá gbàgbọ́. Wẹ́sẹ̀ 21, àti àwọn ènìyàn rẹ gbogbo wọn jẹ́ olódodo. Tí o jẹ́ olódodo sí rẹ gan, sọmọ nìkejì ẹ, ṣẹbí ẹ, síyàwó ẹ, sọ́kọ ẹ, sọ jẹ́ olódodo. Àìsòdodo pọ̀ nínú àwọn ayé àwọn kan. Wọ́n sì jogún kínní ilẹ̀ náà títí dé kínní títí láé. Ó gbọ́dọ̀ jogún ẹ̀. Tó o bá ti dìde, òní ṣubú mọ́, ó mọ̀ pọ̀ sí ni. Àwọn ọmọ yín tán fún yín lóúnjẹ, iná ò ní tánwọ́ wọn, òṣì ò ní bá wọn, wọn ò ní mú òṣì kọlù wọn. Wo ohun tó ṣẹlẹ̀, ẹ̀ka kíni gbíngbìn mi, iṣẹ́ ọwọ́ mi, kí a bá lè yìn mí ní ògo. Ó ti rí tán bá ti ráyè ẹ̀, tó bá ti nítumọ̀, àwọn èèyàn ọmọ yẹn Ọlọ́run lógo nípasẹ̀ rẹ̀. Àwọn alájẹ́rìí ẹ̀, wọ́n alájẹ́rìí ẹ̀, wọ́n alájẹ́rìí ẹ̀. Ẹnìkan send message mi, ó ní ṣé mo mọ? Èmi ò lè mọ̀ mọ́. Gbójú ń pọ́n mi ń jò ní lónìí ní èmi ẹjọ́ pàdé. Gbójú ọ̀dẹ̀ pọ́n mọ́ èmi náà ń tì mọ́lé tí wọ́n á sọ pé ń jò ní wọ́n jọ mú amúlálùkọ ọlọ́pàá kan. Ó lé mi ò rántí mọ́, èmi bò mo fẹ́ rántí. Ìgbà tó ń tì mọ́lé mọ́ bò mo fẹ́ rántí. Station kankan tí ẹ wù mí lọ mọ́, kò ní mo fẹ́ lọ sí station, kò ní mo fẹ́ lọ sí eléyìí tí mo lọ lẹ́jọ́ ìta, torí kò sí bí a lọ táwọn èèyàn ti ní wà bàbá sẹ́lẹ̀ gospel ti dé o. Gbogbo mi bá ti jáde báyìí, owó ni kò sí ni ìjáde ò sí jáde láìsí owó lọ́yàn. Àní bàbá sẹ́lẹ̀ gospel ti dé o. Ìkan tó mọ lọ lẹ́yìn ẹ̀ta yìí, Security yìí ló mú un débẹ̀. Àtọmọ kan tó jáde lágodi, tó jáde free fún rẹ̀. A lọ gba àwọn èèyàn lóní àmọ́gbà ńlẹ̀ ó nítorí oṣù kan ló kù tọdún kan àbó ìpè àbọ̀dún 2. Ó ní 120 yẹn kí n mọ̀sán tó ń bá jáde ní tí n bá fẹ́ fún kí n fún un. Bó ṣe débí nu. Owó alẹ́ ló débí, èmi ti gbà pọ̀ òun tí náà fẹ́ filẹ̀. Owó alẹ́ ló débí, bó ṣe débí lọ, mo bá dẹ̀ sọ fún security o, mo kọ́ ni ọmọ lọ, mo á rò pé à torí tán bá ẹsẹ̀ kúrò lẹ́wọ̀n, àwọn ará àdúgbò máa ń fẹ́ ṣe ẹ̀yẹ, wọ́n lè mọ́ gbà yé lọ. Wọ́n á rò pé à tí ò bá níbi tí ó gbà lọ ńkọ́, mo bá ní kí security ọba sáré pè padà. Ló bá pè mí ní ìwọ àti ẹ̀ jọ dúró dilẹ̀ mọ́. Iwájú store ni ẹ dúró sí o, store ṣọ́ọ̀ṣì, iwájú ẹ̀ ni ẹ dúró sí o. Ló bá lóun ti gbọ́. Àṣẹ aláyé, àṣẹ àwọn èèyàn tí wọ́n ń sa kíní ọtí inú ọ̀rá. Àṣà tí ń sàmì lẹ́m̀bí. Ẹ bá máa sọ fún mi, ẹ ti sọ fún mi. Èmi wá lè yàn sọ ibọ́ ṣe, èmi Ọlọ́run náà ní ṣe mi. Àwọn áńgẹ́lì ń sọ mi, tí n bá sùn, wọn ò ní sùn. Tí n bá ń jáde, wọn bá ń jáde. Tí n bá wọlé, wọn bá ń wọlé. Àwọn tó fẹ́ mú mi, àwọn tí mú wọn kí mi torí ibi bá ń lọ. Bẹ́ẹ̀ ni, and then, ẹni tí ń sa akíní rẹ́gà nílẹ̀, èmi ò mọ̀. Ọkàn fún rẹ́gà ni. Òun náà ti mú nǹkan pò ń bọ́ lọ́wọ́ wọn lágodi. Ó ti mú díẹ̀. Bó ṣe wá débi, ìyẹn kan gbá yòókù sí láàánú. Bó ṣe ń dàdúgbò rú nu. Èmi ò mọ̀. Wọ́n náà kọ́ ti dàdúgbò ìlàmù. Wọ́n náà kọ́ ti dàdúgbò ìrú. Wọ́n náà ti dàrú lọ òkè báyìí. Wọ́n dàrú lọ o. Èmi ò mọ̀ nǹkan. Wọ́n ní bó ṣe dàrú lọ òkè odò nu. Ìgbà tó òkè odò bó ṣe gbọ́n amúnu. Èmi ò mọ̀, bàmọ́ ti jáde. Mo wá rò pé kí ló dé? Mo ní kí ló ọba pè mí. Ẹ́n, à ń bọ̀ ń fa aláwọ̀. Mo ní kí ló wà lókè odò? Ibi la gbà ọ́ sí, kí ló wà lókè odò? Kí ló lọ sí lókè odò? Àwọn aláìṣòótọ́. Ó wá gbé ń jáde lóru. Ó gbé ń jáde lóru. Mo wá rò pé irú kí lélẹ̀. Ọmọ kan wà níbi géètì yẹn lọlé. Hallelujah o. Mo wá rò pé kí lélẹ̀ ìwọ Ọlọ́run. Kí ni ìtumọ̀ eléyìí? Mo bá jáde lóru. Ìgbà mo ní kó gbàǹsẹ̀ fún wọn làwọn ò ní fi wọ́n lẹ̀. Mo bá jáde. Nígbà mo débẹ̀, kò yé mi, mi ò gbóòórùn ọtí lẹ́nu tiẹ̀. Aṣọ ti yó, ó ti mọ tí mo ń mú tí ó fi sẹ́nu mọ́. Owó tí mo máa ń fún every day lórúkọ pé tó bá délé, ọmọ rẹ̀ ó béèrè bí ṣe ₦200 lẹ́yìn owó oṣù, owó mi ní fi mọ́ ògóró. Èmi ò mọ̀. Tó bá ti dé, màá fún un. Tó bá dé, màá fún un. Bọ́lá ń ṣe dá mi nì. Èmi ò rẹ́ni fún mi. Ìyà jẹ mí gan. Mi ò rẹ́ni fún mi lówó. Mi ò rẹ́ni tọ́jú mi. Mi ò rẹ́ni ràn mí lọ́wọ́. Ló jẹ́ dídìde mi ó lágbára. Ẹ̀yin tẹ́ ẹ máa ń dúró dè ìrànlọ́wọ́ yẹn, ẹ̀ ní lè dìde o. I'm telling you. Lẹ́nu ọjọ́ mẹ́ta, bàbá Oǹdó sọ pé owó mọ̀dàmọ́dà ọjọ́ Tuesday, Tuesday àti Sunday, Sunday. Ọkàn tẹ̀ tí pẹ́ tuntun lóhùn ọgbà mọ́. Kò jẹ́ gbà toró tí a máa Ọlọ́run ti bá ṣe di, ó ti bá ṣe wọ́n bá. And then, tọ́ pé lómi yóò tún máa gbà á. Wọ́n láwọn ò ní ìdí ẹ̀ mọ́. Mọ́lẹ́ ní ìdí ẹ̀ láwọn ò ní ìdí ẹ̀ mọ́. Bó tẹ̀sí yóò rí nu. Ṣùgbọ́n ṣé o jẹ́ nǹkan kan fún ẹ? Hallelujah o. O ò ní lè dìde tó o bá ti gbẹ́kẹ̀lé owó oṣù àti owó mọ̀dàmọ́dà. Pàápàá tó bá ń ṣe Olúwa, lẹ́yìn kó gbàdúrà, ìwọ Ọlọ́run jẹ́ mi náà gbára fẹ́ nìkan kí ìyanu ó ṣẹlẹ̀. Kankan dédé gbókù kan wá bí kémi ọmọ sílé. Kan ló ti kú, ó ti kú, ọ́ kékeré ní ọba lé ọ. Kọkàn jókòó ǹdè. Ìwọ ìyàwó ẹ ti di wòlíì nù. Ìwọ àtọkọ ẹ ti di wòlíì nù. Kátó wí àtó fọ̀. Ojú bíríìjì apẹtẹlẹ lọ́ra lẹ̀ sí. Orí omi yẹn náà bá kọ́lé sí. Iṣẹ́ Olúwa ni. Iṣẹ́ Olúwa ni. But ìgbẹ́kẹ̀lé wa nú èèyàn ni wàhálà tá a ní. Gbẹ́kẹ̀lé Ọlọ́run. Tá a mú ní gbẹ́kẹ̀lé. Ó lóun ó sọ ẹ́ di igi, igi tó ń pè. Ó ní iṣẹ́ ọwọ́ mi lẹ́ẹ̀mọ́ jẹ́ kí a bá lè yìn mí lógo. Wẹsẹ̀ 22. Ẹni kékeré kan yóò di kíni? Ìwọ náà lẹni náà. Ibi àti bí ọ òkèrè. Nọ́mbà kíni ọ? Nọ́mbà kíni ọ léyìn? Nọ́mbà 4. Èmi náà nọ́mbà 4. Nọ́mbà kíni wọ? Wàá dẹ́ gbòkè. Ìwọ tó wá jẹ́ nọ́mbà 1 náà, o lè má jẹ́ nọ́mbà 1 nù wọn fún ọ́nú gbogbo ọmọ tó bàbá wa bí. Fún àpẹẹrẹ báyìí, àwọn ọmọ bàbá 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 máa ń wà. Nínú ọmọ ìyá tiẹ̀ ló jẹ́ nọ́mbà 1. Nínú ọmọ bàbá tó lè má jẹ́ bẹ́ẹ̀. Olúwa gbà ẹ́. Olúwa dá ń sọ̀rọ̀ ẹ. Ilẹ̀kùn àánú ó ṣí fún yín. Gbogbo àwọn tán dé láago 11, Kán mọ̀ rí mi tá a bá ti parí o. 11, wọ́n wá jọ́sìn lásán ni. Anybody tó bá dé láago 11, mo ti ní ẹ máa wo time pẹ̀lú wọn. Ẹni tí ò bá dé 9 kò lè rí mi o. Iṣẹ́ tí mò ń ṣe pọ̀, kò sáàyè. Èmi ò mọ̀ bẹ́ẹ̀ yẹn. Àwọn arọ́mọdọ́mọ ìjọba kan náà, aago 11 ló náà wọ ṣọ́ọ̀ṣì. Ó ti wà mí ti pẹ́ o, ṣùgbọ́n bí aròbó ní ṣe ń ṣe, bí aròbó fòníkúfọ̀ láǹdé fòníkúfọ̀ ní tí ò yé rè. Ẹ wá church, ẹ wá church, church ń continue. Àwọn tán dábàá máa ń ṣe bẹ́ẹ̀, bí wọ́n léèrè wọ́n ì dáwọ́ rẹ̀. Ẹ máa wò wọ́n dáadáa, wọn ò lè rí ₦100 dá. Irú wọn lọ yóò tètè church kan máa gbàdúrà ká tó bẹ̀rẹ̀, Olúwa síjú àánú wò mí. Irọ́ o, wọn kàn tẹ́ ẹ fojú àánú Olúwa kán máa rìn kiri yẹn lójú àánú tán wá kiri. Ọlọ́run jẹ́ bálànú pàdé o. Ẹni ó ní ẹni kékeré kan yóò di kíni ẹgbẹ́. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ májẹ̀mú, ọ̀rọ̀ àṣẹ ni. Ẹ máa wo, àti kékeré kan yóò di kíni alágbára orílẹ̀-èdè. Sórí bí o bá tẹ̀dó sí, níbi o bá dúró sí, ó dẹni lábẹ́ lórúkọ Jésù. Àwọn tán wà l'Amẹ́ríkà, wọ́n tẹ̀dó bẹ́ẹ̀, àmọ́ gbórúkọ wọn, àmọ́ gbórúkọ ọmọ wọn. Canada, Germany, àkùfò ń tiẹ̀ ní, arárọ̀ ń tiẹ̀ ní, igbó olóyin ń tiẹ̀ ní, igbó onígbà ń tiẹ̀ ní, níbikíbi tó rí o ti wá, Olúwa ló ń sọ ọ̀dà alágbára mẹ́. Ó mọ iye àwọn alágbára tó wà lórílẹ̀‐èdè, wọ́n pọ̀. Ìgbà tán gbé subsidy kúrò lọ́wọ́ alágbára pé owó tẹ̀ ń jẹ yìí ẹ̀ ní rí jẹ mọ́, ó rí dọ́là lọ òkè ni. Bẹ́ẹ̀ ìwọ kẹ̀ kí ló mọ̀? Àwa tá a ti ń jẹ orílẹ̀-èdè ti pẹ́ kán tó fa subsidy pé ká máa fa lówó ìrànlọ́wọ́, rò pé kékeré ni. Gbogbo nǹkan gbẹnu òkè, rice di 52, àbẹ́rẹ́ lẹ́yìn àbẹ́ 52, bóyá kò ní pẹ́ di 60 mọ̀ báyìí, ti 70. Bọ́ bá di 100, àwọn àmọ́ wo tó kàkọ́ ọmọ jẹ. Gàárì náà dẹ̀ ti wọ́n. Tó bá dẹ̀ jẹ gàárì jù, ojú rẹ̀ ò ní rí náà dáadáa mọ́. Owó tán tó fi ń gbàgbó náà ní bí wọ́n ti ń gbàgbó, owó yẹn wọ́n o. Ọlọ́run ní jójú ọfọ́ o. Bọ̀tọ̀ Olúwa ní wọ́n sọ di alágbára orílẹ̀-èdè. Èmi yóò sì ṣe nǹkan kan ní àkókò rẹ̀. Èmi yóò ṣe ní kánkán ní àkókò rẹ̀. Ní kánkán á ṣe lásìkò rẹ̀. Ìgbà ò ní lọ́mọ lọ́wọ́. Ohun tuntun wọlé tó ẹ̀. Ó ní farúgbó máa lògo. Ayé tuntun, ọ̀rọ̀ tuntun, àṣẹ tuntun, ìbùkún tuntun yóò wọlé tó ẹ̀ lórúkọ Jésù. Ṣé o ti gbọ́ ròyìn ayọ̀ àbọ̀gbọ̀ báyìí? Ẹ̀yà ìdèdè kọjá gbàdúrà kan sọ pé Ọlọ́run, mo ti gbọ́ ìròyìn ayọ̀, ẹ bá mi pàdé, ẹ bá mi pàdé, ẹ fi ohun tuntun bá mi pàdé, ẹ fò mèremère bá mi pàdé, ẹ fò ìyanu bá mi pàdé. Àdúrà. Mo ti gbọ́ ròyìn ayọ̀, bàbá, ẹ bá mi pàdé. Bá Ọlọ́run ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀. Ọlọ́run gbọ́dọ̀ bọ́ pàdé, ó gbọ́dọ̀ farahàn fún ọ, ó gbọ́dọ̀ yanjú ọ̀rọ̀ ẹ, ó gbọ́dọ̀ sọ ìwọ kékeré di ńlá. Ìgbà tuntun gbọ́dọ̀ wọnú ayé rẹ, ìdẹ̀rùn gbọ́dọ̀ wọnú ayé rẹ, àṣeyọrí gbọ́dọ̀ wọnú ayé rẹ, àṣetì gbọ́dọ̀ jáde láyé rẹ. Ìròyìn ayọ̀ ló ti gbọ́ láàárọ̀ yìí. Lórúkọ Jésù ní a gbàdúrà. Ọlọ́run, ìwọ la ní lọ́run àti láyé. Àwọn ọmọ rẹ rí wọ́n ti gbọ́ròyìn ayọ̀. Bàbá, jẹ́ ó ṣeé ṣe fún wa lórúkọ Jésù. Ìdẹ̀ra, ìtura, ìgbéga, ìyanu yóò wọlé tí wọn lórúkọ Jésù. Ọwọ́ ìdáǹdè yóò bà lẹ́yìn lórúkọ Jésù Olúwa wa. Ọwọ́ rẹ, ìdá mẹ́wàá, ìyìn rere ẹ ti kọ́.